Àwòrán tẹ́ ń wò yìí ni ti gómìnà lánàá ní ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe àti ìyàwó rẹ̀ Fèyíṣetàn Fáyọ̀ṣe lẹ́ ń wò. Ni wọ́n dàbí àṣẹ̀ṣẹ̀ gbé ọkọ àti ìyàwó. Ojú wọn ó tutù lójú, ó sì ọjọ́ sì ti pẹ́. Ọdún 1988 ni gómìnà ọ̀hún àti ìyàwó rẹ̀ ṣe ìgbéyàwó tó ti ń lọ bí 33 ọdún báyìí lọ́dún 2021. Gómìnà náà àti ìyàwó rẹ̀ wọ́n fẹ́ra ara wọn pọ̀. Ẹ rí tí gómìnà náà mọ̀ sọ pé ìyàwó òun ló jẹ́ kí òun fẹ́ràn Ọlọ́run débi gẹ́ẹ́ torí bí òjíṣẹ́ Ọlọ́run ni ìyàwó náà. Ọlọ́run sì ti fi ọmọ márùn-ún ta wọ́n lọ́rẹ. Lára wọn láti rí Jọjú, Rọ̀gbà, Tọ̀míwá nígbà tí Bolúwa ti fẹ́. Ọmọ wọn Ayọ̀rọ̀gbà òun ló fi àwọn àwòrán yìí ránṣẹ́ sí orí ẹ̀rọ ayélujára ní ó ṣe ọdún díẹ̀ sẹ́yìn báyìí. Nígbà tí ìgbéyàwó náà pé ọdún 28, 28 years lọ́dún náà lọ́hùn. Ẹ rí, bí èèyàn bá ó bá pẹ́ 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 pẹ́, àgbà lèèyàn ó dà. Ẹ rí, àwọn méjèèjì tí wá ń dàgbà mọ́ra wọn báyìí. Ìgbéyàwó dùn, ó dùn lọ́sẹ̀gì. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ bá ara wọn kalẹ̀. Yorùbá Report náà, ẹ ǹlẹ́ o. Ẹ ṣeun, ẹ sì kú etí gbọ́. Ẹ lè máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì wa káàkiri. Ẹ ṣeun.